Ilé tògiri rẹ̀ yapa, bó o ní ò ṣe ní í wó? Ṣáájú kí ìwọ́de tó kọjá lọ yìí tó bẹ̀rẹ̀ rárá láti ṣàgbéyẹ̀wò rẹ̀ lórí Káyémọ́bàjẹ́ Yorùbá World Media. A sì sọ nígbà náà pé dípò wíwọ́ kiri lójú ọ̀nà bí àgbàrá, àwọn aṣojú wa nílé ìjọba ní ká bù láṣọ so. Ká béèrè lọ́wọ́ àwọn tó wà ní gbogbo ẹ̀ka tí ara ti ń ní aráàlú pé kí ló dé tá ò fi tí ì rí paṣẹ wọn. Ṣé ẹ rí ọ̀rọ̀ ebi tó ń pa àwọn ọmọ Nàìjíríà yìí, kì í ṣe Nàìjíríà nìkan ló kàn o. Gbogbo orílẹ̀-èdè àgbáyé pátá ni nǹkan bá. Bó sì ṣe bà wọ́n náà lóníkálukú ṣe ń bá a pò lọ́nà tí wọ́n mọ̀ pé àwọn lè gbà yanjú ẹ̀. Àwọn míì ń fi ìwọ́de kọ àwọn olóṣèlú wọn lójú láti mú wọn mọ̀ pé ìyàn ń mú nílùú. Àwọn míì ò sì gbà káwọn aráàlú ṣèwọ́de rárá tí wọ́n fi tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá. Ṣùgbọ́n síbẹ̀ kò sí orílẹ̀-èdè náà tí yóò ní ọ̀rọ̀ wọn gógó nǹkan yóò kan òun. Gbogbo ayé pátá ni nǹkan ò fararọ fún. Wípé nǹkan wá bá gbogbo ayé níbi ètò ọrọ̀ ajé yìí ò túmọ̀ sí pé kí àwọn tá a yàn síbi ètò ọrọ̀ ajé jòkó tẹtẹrẹ bí akú lórí o. A ò lè fi ní joyè àwòdì kó mọ̀ lè dádì ẹgbẹ́. Ojúṣe wọn ni láti rí i dájú pé nǹkan ò bàjẹ́ nípò yòówù tí wọ́n bá fi wọ́n sí. Bí nǹkan bá wá ń bàjẹ́ tí wọn ò sì lè fiṣẹ́ sílẹ̀, dandan ni, àní dandan ni wọ́n gbọ́dọ̀ wá nǹkan ṣe sí i. Èmi ò jiyàn pé ìyàn mú káàkiri gbogbo àgbáyé, ṣùgbọ́n gbogbo ayé ò nírú ilẹ̀ ọlọ́ràá tá a ní. Gbogbo ayé lọ́rọ̀ ajé wọn dàrú lóòótọ́, ṣùgbọ́n gbogbo ayé ò nírú èrò tá a ní lójú kan lórí ilẹ̀ ọlọ́ràá yìí. Kí ló dé tá ò rọ́jà rà? Kí ló dé tá ò rọ́jà tà láàrin ara wa? Kí ni ò tó lórílẹ̀‐èdè yìí tá a ní láti wá lọ sórílẹ̀‐èdè míì tí nǹkan fi ń wọ́n? Ọ̀nà wo sì la lè gbà tá ò fi ní nílò àwọn nǹkan wọ̀nyí púpọ̀ débi pé yóò máa wá ní ọrọ̀ ajé wa lára, tàbí àwa fúnra wa ó ṣètò bí a ó ṣe ṣẹ̀dá ẹ̀ lórílẹ̀‐èdè wa tí gbogbo nǹkan ò fi rọgbọ ni? Gbogbo eléyìí ló yẹ kó máa jà ràìnràìn lórí àwọn olóṣèlú wa, kí wọ́n máa forí gbárí níbi ètò ọrọ̀ ajé, kí wọ́n sì máa fún aráàlú lábọ̀ títí tí a ó fi rí ọ̀nà àbáyọ sí ìṣòro wa. Bí wàhálà ọ̀hún bá sì sú wọn tàbí tó ju làákàyè wọn lọ, ọ̀rọ̀ ọ̀hún ò le rárá. Ẹnu kí wọ́n fi iṣẹ́ ọ̀hún sílẹ̀ ni, ká sì wẹ́ni tó lè bá wa ṣe é síbẹ̀. À ń ṣèwọ́de yìí ò jọ nǹkan míì lójú mi ju ariwo pípa lásán lọ. Ohun tí wọ́n sì ń pe ìwọ́de náà rèé: fífi ẹ̀hónú hàn, fífi hàn wọ́n pé ebi ń pa wá. Ẹ dákun, ṣé wọn ò láwọn ò mọ̀ pé ebi ń pa aráàlú? Ṣé wọn ò láwọn ò mọ̀ para ni wá ni? Olùgbàlà wo wá la wá ń wá lọ sójú títì tá a fẹ́ lọ fàyà gbọ́ta sí? Ṣùgbọ́n torí ọ̀kan ṣèkan lolódùmarè, ó fi ìwọ́de yìí fojú Nàìjíríà hàn bí ilé tògiri rẹ̀ kọ̀yìn síra wọn. Bíbélì sì ti sọ nínú ìwé Máàkì orí 3 ẹsẹ̀ 25 pé bí ilé kan bá ti yapa síra wọn báyìí, wíwó ni yóò padà wó. Èmi kọ́ mo wí bẹ́ẹ̀ o, ẹ lọ́ọ́ bi pásítọ̀ yín léèrè bẹ́ẹ̀ bá fẹ́ bá Bíbélì jiyàn. Nílẹ̀ Yorùbá wọ́n ní wọ́n fẹ́ ṣèwọ́de, nílẹ̀ Ìgbò wọ́n ní wọ́n fẹ́ ṣèwọ́de, nílẹ̀ Haúsá náà wọ́n làwọn fẹ́ ṣèwọ́de. Ebi àti ọrọ̀ ajé tó lè mọ́ wa sí lálá fẹ́ fìwọ́de ọ̀hún bájà. Àfìgbà tí wọ́n bẹ̀rẹ̀ ìwọ́de nílẹ̀ Haúsá tí wọ́n bẹ̀rẹ̀ sí í fi dígà wó gọ́tà tíjọba fowó wọn ṣe. Àwọn kan ya wọ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, wọ́n ń fìwọ́de bojú jalè.
Fasa sheshe gaba ki ɗaya shagunan sun faffasa mana. They have destroyed my pharmacy. They have looted everything. In
Bábánbárí rẹ̀ làwọn tó jáwé lọ́wọ́ gba ààfin ọba wọn lọ ní Sokoto. Igbe orin tí wọ́n sì ń ké ní sójó mú kèsó, ìyẹn kí sójà wàá fìbọn gbàjọba.
Aba soja, aba soja, aba soja.
Kí la gbé, kí lẹ jù? Gẹ́gẹ́ bí àjọsọ, àwọn ọmọ Yorùbá náà jáde torótoró. Wọ́n láwọn ò fi hàn ìjọba tó wà lórí oyè yìí páwọn ò gba mẹ́ẹ̀sì rárá. Àwọn ó ṣèwọ́de dí ojú ọ̀nà táwọn aráàlú ń gbà lọ sẹ́nu iṣẹ́ òòjọ́ wọn. Àwọn ò febi pa ara àwọn àtàráàlú tó kù. Ẹnu ẹ̀ la wà tá a fi tún rẹ́ni tó bọ́ra rẹ̀ sílẹ̀ ní hòhò kó lè fi hàn pé bí ń pàlú náà ní gbogbo èyí o. Ẹ wá nìṣó nílẹ̀ Ìgbò lọ́hùn-ún, níbi tá a ti rò pé yóò gbóná janjan, níbi tí wọ́n ti ń ṣe ọ̀rọ̀ ọ̀hún ní bó lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà ṣáájú kọjọ́ ìwọ́de tó dé. Ọjọ́ ọ̀hún kò tán, níṣe ni wọ́n fi gbogbo ọmọ Nàìjíríà mutí. Wọ́n ń pé jọ jẹ ṣíkìnì, wọ́n ń pé jọ ní gbàgede fi gbogbo ọmọ Nàìjà jó gbọgbọgbọ ń gbọ̀. Ṣé ká ní ebi tó ń pa gbogbo ọmọ Nàìjíríà àti Haúsá ò kàn wọ́n nílẹ̀ Ìgbò ni? Tàbí ká ní ẹnìkan yọ oúnjẹ fún wọn lẹ́yìn tí gbogbo ọmọ Nàìjíríà ò gbọ́? Ṣùgbọ́n kì í ṣe bẹ́ẹ̀ o, kì í ṣe bẹ́ẹ̀ rárá. Ìwọ́de yẹ̀yẹ́ làwọn ń fi wá ṣe. Ìwọ́de pé ọmọ àwọn kọ́ ló wà nípò ààrẹ Nàìjíríà.
Ọmọ Yorùbá àti Haúsá ló ń fìyà jẹ Yorùbá àti Haúsá. Àwọn wọ̀nyí náà sì ni wọ́n ń dákèrora, àwọn ni wọ́n ń ba ìlú ara wọn jẹ́, àwọn sì ni wọ́n ń rìn ní hòhò. Kì í ṣe pé ebi ò pa wọ́n o, kódà ebi ń pa wọ́n gidigidi. Ṣùgbọ́n wọ́n ṣetán láti rankùn bọ́nbọ́n bí ẹni yó kí wọ́n lè ṣe họ́ọ̀bì sí gbogbo àwa tó kù. Ṣé ẹ rí, àkóso orílẹ̀-èdè ò yàtọ̀ sí àkóso inú ilé o. Nǹkan á máa ṣẹlẹ̀ nínú ilé nígbà míì tó jẹ́ pé tọkọ-tìyàwó ò máa tiraka láti pèsè fáwọn ọmọ wọn bí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀. Ṣe mọ̀ pé bí nǹkan bá ṣẹlẹ̀ báyìí, tọkọ-tìyàwó tó bá ní làákàyè ó jọ ronú ọ̀nà tí wọ́n lè gbà dín ohunkóhun tí wọ́n bá kà sí ìnákúnàá kù. Baálé ilé lè máa wá iṣẹ́ kún iṣẹ́ láti mú kí owó tó ń wọlé lè pọ̀ sí i. Àwọn àgbà inú ilé sì tiẹ̀ tún lè débi panú káwọn ọmọ kéékèèké inú ilé tó sì ń dàgbà bọ́ lè róúnjẹ jẹ. Irú èyí ò lè ṣẹlẹ̀ láéláé bí àwọn tí wọ́n jọ wà nínú ilé yìí ò bá kara wọn sí ẹbí kan ṣoṣo, tó jẹ́ pé bàbá tá a lè pè ní baálé ilé yìí ò gbà pé òun lòún bí gbogbo ọmọ inú ilé, tó ń wo àwọn kan nínú ọmọ rẹ̀ bí ọmọ àlè tí wọ́n ṣàní kóun máa tọ́jú, táwọn kan nínú ọmọ yìí pàápàá ò ka baálé ilé yìí sí bàbá, tó jẹ́ pé wọn ò lójú míì tí wọ́n fi ń wò ó jojú tí ọmọ àlè fi ń wo ọkọ ìyá ẹ̀ lọ. Bírú àsìkò líle yìí bá dé, àwọn ọmọ àlè lè má gbàgbọ́ pé kò sówó lọ́wọ́ baálé ilé lóòótọ́. Wọ́n lè ní ó fẹ́ mọ̀ọ́mọ̀ febi pa àwọn tí kì í ṣe ọmọ rẹ̀ ni. Bí wọ́n bá sì gbàgbọ́ pàápàá, wọ́n lè máa fi í ṣe yẹ̀yẹ́ pé ká ní bàbá àwọn ló fẹ́ ìyá àwọn sílé ni, nǹkan ò lè sáfẹ́rẹ́ fún un báyìí. Bí àwọn tó sì jẹ́ ọmọ bàbá yìí bá ní kí wọ́n ní sùúrù fún bàbá, àwọn tó rí ara wọn lọ́mọ àlè ó yarí. Wọ́n ní nígbà tó jẹ́ pé àwọn ni wọ́n wo ara wọn bí ọmọ ọkọ, wọn ò lè mọ̀ wí bẹ́ẹ̀ láti gbé bàbá wọn lẹ́yìn. Bí bàbá fúnra rẹ̀ bá sì rí ṣéǹjì díẹ̀ ṣàjọ tó jẹ́ pé ó lè fi róúnjẹ díẹ̀ fún gbogbo ilé, ó lè yíjú padà kó fowó ọ̀hún róúnjẹ sẹ́nu ara rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ nìkan, kó má ka tàwọn ọmọ àlè sí. Kó wò ó pé oore yòówù tóun bá kúkú ṣe fún wọn, wọn ò lè fi mọ òun. Kí lòun fẹ́ débi panú fún wọn sí? Kí lẹ wá rò pé yóò ṣẹlẹ̀ bí àwọn tí gbogbo ilé ń wò bí ọmọ bàbá yìí bá kọjú ìjà sí bàbá, tí wọ́n bẹ̀rẹ̀ sí í pè é lólè nítorí pé kò rójúṣe rẹ̀ ṣe gẹ́gẹ́ bí baálé ilé? Yẹ̀yẹ́ làwọn tí wọ́n ń fojú wo ara wọn bí ọmọ àlè ó máa ṣe nínú ilé yìí, bí ẹni pé inú ilé wọn gan-an kọ́ láriwo ti ń hógè. Ohun tó sì ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò lásìkò ìwọ́de tó kọjá yìí gan-an rèé. Òun ni wọ́n ṣe ń fi gbogbo ọmọ Nàìjíríà jó gbọgbọgbọ ń gbọ̀ tebitẹbi, torí wọn ò rí baálé Nàìjíríà gẹ́gẹ́ bí ààrẹ wọn. Òun làwọn Haúsá ṣe ń lùlù bólewó kówó kí sọ́jà wàá fìbọn gbàjọba lọ́wọ́ ààrẹ Nàìjíríà. Ariwo orú èyí tí wọn ò pa ní gbogbo ọdún 8 Buhari tó gbóná janjan. Ìgbà Buhari náà sì wà lórí oyè, ṣé Yorùbá kà á sí baba ni? Àpọ́nlé nìyá ká, ṣé bàbá ẹgbẹ́ ò lóun ò mọyì ọmọ tó bí ni? Olóṣèlú ilẹ̀ Haúsá kan, Sẹ́nitọ́ Shehu Sani, wá wòye ọ̀rọ̀ ìwọ́de yìí títí, ó sì kọ nǹkan kan sórí ìkànnì ayélujára X tá à ń pè ní Twitter tẹ́lẹ̀. Ó ní kí ló dé táwọn èèyàn wọn nílẹ̀ Àríwá ò ṣèwọ́de tako Yar'Adua àti Buhari, tí wọ́n dákẹ́ rọ́rọ́ bí omi inú àmù? Ìgbà ayé wá dayé Jonathan àti Tinubu tí ò wá látàpọ̀ ọ̀dọ̀ wọn lọ́hùn-ún ni wọ́n wá ń ru bí omi òkun, tí wọ́n ń lùlù bólewó kówó, tí wọ́n ń pariwo pé kí sójà wá gbàjọba. Ó tún béèrè pé kí ló dé tí àwọn ará ilẹ̀ Ìgbò lọ́hùn-ún ò ṣèwọ́de, bó tilẹ̀ jẹ́ pé àwọn ọmọ wọn gan-an ni wọ́n ń polongo ìwọ́de náà jùlọ. Ó wá wo àwa ọmọ Yorùbá, ẹni ìjàmbá Nàìjíríà bá jùlọ tí ò mọ̀, ẹni ó mú Nàìjíríà bí orílẹ̀-èdè tí ò mọ̀ pé ẹ̀yà kọ̀ọ̀kan yọ síbí wá gbóúnjẹ tiẹ̀ ni. Ó ní kí ló dé tó jẹ́ pé gbogbo ààrẹ pátá, àtèyí tó jọmọ wa o, àtèyí tí kì í ṣọmọ wa là ń dìde ìjà sí bó bá dójú ẹ̀. Kò sí ààrẹ tí tì wá lójú láti ṣèwọ́de takò. Mo ka ọ̀rọ̀ olóṣèlú yìí, àánú Yorùbá sì ṣe mí. Níjọ́ wo gan-an la wá fẹ́ ṣe léyìí dà? Ká máa pe ara wa lọ́mọ orílẹ̀-èdè kan ṣoṣo, káwọn kan ó sì máa wo ara wọn bí àjèjì nínú ẹ̀, káwọn kan máa lùlù bó bá wó kò kàn mí, lásìkò táwọn kan ń lùlù bámúbámú ni mo yó, wọn ò mọ̀ bíbí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Èyí sì làwọn àgbààgbà tó níran rí àgbákò tó wà níwájú orílẹ̀-èdè yìí ṣe ń pariwo pé àfi ká ṣàtúntò ẹ̀ kóníkálukú mọ ààyè tiẹ̀ ní Nàìjíríà. Ìgbà tí wọn ò dáhùn náà ló mú kéde yí padà táwọn aláròjinlẹ̀ Yorùbá fi ń kọrin òwe ilé tó lọ. Ìwọ́de tó sì rọra kọjá lọ wẹ́rẹ́ yìí túbọ̀ fi hàn pé àwọn alárògùn Yorùbá tó ronú bẹ́ẹ̀ ronú jánà bíi fátá àti èkó nílẹ̀ tó ti ń ṣe bí àlá.
Ògiri ilé Nàìjíríà kọ̀yìn síra wọn, ọ̀nà dà tí ò fi ní wó báyìí? Musa Babatunde Kọ́gà lórúkọ mi. Káyé má bàjẹ́ la ṣe ń kígbe tantan lórí Yorùbá World Media pé kí gbogbo ọmọ aládé fọwọ́sowọ́pọ̀ tún kinní ọ̀hún ṣe. Ìyókù tún dọjọ́ míì táàyè bá gbà mí níbi tẹ́nu mi ò ti lè rọ́rọ̀ sọ. Ire o,